I need to tell you something.
What's that?
I love you so much.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi.
Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ṣòro bó ṣe rí mi, mi ò tí màá rí single ni mí. No, aṣọ ilé tó wọ ìgbà wọ́n ó mo lórí obìnrin tó pọ̀ ni wọ́n á fi ń lé àwọn obìnrin jìnnà.
Lucas, I am highly disappointed.
Come to me,
Oh, no.
Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star.
Òótọ́ ni ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa jẹ oúnjẹ kù. Ohun tó bá jẹ́ èyí tó jẹ́ èyí tó jẹ́ ìlú ọ̀pẹ̀ balance diet.
Wọ́n á manage ẹ̀.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún yẹn máa ń pẹ́ tó bá délé kó kílé.
Mímí.
Just say, Lucas, I love him and I cannot stop loving him.
He knows, he knows, he knows.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want?
Àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ ni mo ẹnu sọ̀hún.
Tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kábùtẹ́ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Ìwọ nìkan ni mo fẹ́, tọkàntọkàn ni mo fẹ́ ọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ̀ pé adájọ́ ọjọ́ pé a dúpẹ́ pé adá ìgbà ìgbà kò ẹ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti kú tí wọ́n ti fi ilẹ̀ ṣaṣọbora a fi yọ̀ wọ́n àfi ń gborúkọ yín ga ni bàbá ẹ ṣé adúpẹ́. Adédoyin Kúkọ̀yí lórúkọ tèmi, bẹ́ẹ̀ mi lọ́mọ olómi méjì, ọmọ àtẹ̀kànmọ́lẹ̀ kọ̀ọ̀kan ẹ̀kan mímu ìkan àìmú, ọmọ aládé 16, bẹ́ẹ̀ mi lọ́mọ àròbí, ọmọ àtòrì. Ètò yín Gbajúmọ̀ Òṣèré òun ni mo tún gbé wá fún yín o. Ní ìgbà tó kọjá ẹ mò ń sọ fún yín pé ẹ̀yin ni máa bá, èmi dẹ̀ ni máa wá. Ọlọ́run ọba ló ṣe, kì í ṣe ẹ̀dá ènìyàn kankan. Lórí ètò lénìí, olólùfẹ́ yín mo mú wá o. Bí wọ́n tiẹ̀ ṣe ti wọlé báyìí ṣe làyà mi ń já, wọ́n burú pọ̀. Ah, èmi mọ̀ pé lè ní ẹ̀rín àmì tàkìtì òun ni màá rí. Àmẹ́mi tán wá bá gan kọ́, kí lẹ ti rí mi sí? Mo ní àyà, mo kí, mo dúró tì wọ́n ni, mo dẹ̀ tún wá ń dúró dè wọ́n gbágbágbá. Ẹ̀ ń wò pé ta ni gan-an. Ah, ẹ wo, kí n má sọ̀rọ̀ jù kán má bẹ̀rẹ̀ sí ń bú mi láti sìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kálejò mi kán máa wọlé bọ̀.
Ṣá lè jókòó?
Ah, ẹ̀yin lẹ́nu ìjókòó yín.
Ẹ ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò Gbajúmọ̀ Òṣèré.
Ṣe dáadáa la bá yín?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ ńkọ́? Àwọn aráalé ńkọ́?
Adúpẹ́.
Olúwa ṣeun.
Adúpẹ́.
Ẹ kí àwọn olólùfẹ́ yín tí wọ́n ń wò yín lọ́wọ́ báyìí nílé.
Ah, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o? Anyway, mo kí gbogbo ojú tó ń wò mí ní àsìkò yìí. Mo kí yín, kí yín, kí yín. Mo ti ń wá bí ṣe fẹ́ kí yín jù báyìí lọ, àmọ́ àyè ò gbà mí. Àmọ́ síbẹ̀síbẹ̀ mo kí yín. Ṣe dáadáa la bá yín? Ṣé kò sí wàhálà? Ṣé daddy ń jẹun lásìkò? Ṣé mummy náà ṣọ́ ń dáná lásìkò fún daddy? Ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin gbogbo àwọn tó kù, ẹbí, ojúlùmọ̀ rẹ̀, mo kí yín o.
Ẹ dárúkọ yín fún àwọn olólùfẹ́ yín nílé.
Ah, orúkọ mi ni Ẹniọlá Olúwakẹ́mi ọmọ Gbàdàmọ́sí Àìbùkí Àríwóọlá, tí gbogbo yín mọ̀ sí Ẹniọlá Badmus.
Ṣé Gbàdàmọ́sí òun ni Badmus ni?
Ẹ mọ̀ pé àwọn bàbá bàbá wa ló máa ń pè ní Gbàdàmọ́sí, àmọ́ Badmus gangan ni.
Gangan ni. Ọmọ bíbí ìlú wo gan ni, Àǹtí Ẹniọlá?
Ẹ ọmọ Abẹ́òkúta ni bàbá mi, ìyá mi wá láti Ìjẹ̀bú Òde. Àmọ́ àwọn èèyàn máa ń rò pé Ìjẹ̀bú Òde ni mo ti wá nítorí pé èdè Ìjẹ̀bú ó dá ṣáká lẹ́nu mi, torí pé ibẹ̀ ni mo ti lọ sí school, ibẹ̀ mo ti lọ secondary school kó tó di pé mo lọ sí iléèwé ẹ̀kọ́ gíga. Jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń pè mí ní Ìjẹ̀gbà.
Ìjẹ̀gbá.
Combination Ìjẹ̀bú àti Ẹ̀gbá.
Ẹ̀gbá, ó wá di Ìjẹ̀gbá. Ẹ kí àwọn ti Ìjẹ̀bú, èdè ìdẹ́nu kẹ́ fi kí wọn.
Ẹ̀wẹ̀ sóò dédé ẹ̀yin ọmọ alárẹ̀, ṣe dáadáa ra bá wọn dédé ojú èmi wò mí náà yìí, ojú yẹn máa fọ́ o.
Àṣẹ o.
A máa nù dànù.
Àṣẹ o.
Tiwa máa bọ̀ jẹ́ o. Wẹ̀sọ́ òye mi, wẹ̀sọ́ bá mi o, wọ́n ṣe ò Jẹ̀bú àgbẹ̀ ni o.
Àǹtí Ẹniọlá, ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn iléèwé yín pé Ìjẹ̀bú ni ẹ ti lọ iléèwé.
Bẹ́ẹ̀ni.
Ṣé máa dárúkọ àwọn iléèwé tẹ́ ẹ lọ fún wa?
Ní ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo lọ sí Maryland Convent Private School, ìyẹn ní ìlú Èkó ń bì ní Maryland. Ìgbà tó yá tí mo ṣe tán bẹ̀, mo lọ sí Air Force Primary School, ìyẹn ní PWD tó súnmọ́ ilé wa. Ìgbà tí mo wá kúrò ńbẹ̀ ni mo wá lọ sí Ìjẹ̀bú. Mo lọ sí Adéọlá Elementary Primary School. Láti ibẹ̀ mo wá lọ sí Anglican Girls Grammar School, Ìjẹ̀bú Òde. Ìgbà tí mo ṣe tán ní secondary school, mo wá lọ sí University of Ibadan. Ìgbà tí mo ṣe tán bẹ̀ tí mo ti wá wà lẹ́kọ̀ọ́ fólì, ìgbà tó di bóyá bíi 2004 ni mo tún wò pé okay, jẹ́ n tún lọ ṣe second degree mi, ìyẹn ní LASU, tí mo ṣe economics.
Ẹ̀ẹ́, kí lẹ lọ kà ní ti Ìbàdàn?
Theatre arts ni, theatre.
Ẹ wá tún wá wá sí ti tèkó, ẹ wá ṣe economics.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá tún fẹ́ máa ṣírò owó nu tíátà, Àǹtí Ẹniọlá.
Kò ń ṣe bẹ́ẹ̀, mọ̀ pé ọ̀rọ̀ owó yìí kan pa, ọ̀rọ̀ owó yìí náà ni o.
Ọ̀rọ̀ owó yìí kan pa.
A ó kan pa o.
Àǹtí Ẹniọlá, ọ̀tọ̀ ní pé kí èèyàn lọ sí iléèwé gíga kó ka tíátà kó dẹ̀ fi mú iṣẹ́ lò, àmọ́ ìgbà wo gan lẹ́yìn wò pé, ah, kíní yìí òun ni mo fẹ́ fi máa jẹun? Báwo ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ fún yín?
Ẹ mọ̀ pé iṣẹ́ tíátà yìí, nǹkan tó ti wù mí láti kékeré mi ni. Nígbà tí mo wà ní secondary school, mo darapọ̀ mọ́ àwọn eléré ìdánilárayá tá à ń pè ní drama club ńgbà yẹn. So àtìgbà yẹn ló ti wù mí. Oríṣiríṣi àwọn èèyàn tájọ wà ń sìn náà tájọ wà ń bẹ̀ ńgbà yẹn. So ńgbà tí mo wá ṣetán secondary school, mo á wò pé okay, jẹ́ kí n lọ kà á sí nǹkan tèmi fẹ́ ṣe nìyẹn o. Àmọ́ mo mọ̀ pé mi ì mọ bí ṣe máa sọ fún àwọn òbí mi. Mo wá tì wọ́n síwájú pé ẹ kọ́ jẹ́ kí n ṣe law. Mo wá fi theatre ṣe second choice mi. Nígbà tí result JAMB máa jáde, ìyẹn ní UI, wọ́n bá ní mi ò qualify fún.
Wọ́n lẹ́ẹ̀ qualify àbẹ́ ẹ̀ gbà?
Ẹ̀ẹ́, bóyá nǹkan tó ń dẹ̀ sọ ń gbà yẹn nìyẹn.
Ẹ Kojú òṣùwọ̀n.
Fúngbà ẹgbẹ́ ọwọ́n á mú mi ní fún theatre as second choice. Mi wọ̀n nǹkan tó ń wè mí ṣe ni, àmọ́ mi ìfẹ́ káwọn òbí mi tètè rí ká ìjó lọmọ ẹ̀ lọ́jọ́ léèwé. So àti ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, I dẹ̀ take it up, mo dẹ̀ lọ ṣe.
Ìgbà wo wà ní ìrìn àjò tíátà, iṣẹ́ yẹn gangan ló bẹ̀rẹ̀ fún yín?
Ní bóyá kí n sọ pé because láti bí 96 Seven, 98, 99 ni mo ti wà round, mo ti rí, mo ti ń fojú sí, mo ti ń lọ àwọn kéékèèké bọ̀. Nígbà tí mo wá mú lókùnkúndùn, 2000.
Iṣẹ́ wo ni iṣẹ́ àkọ́kọ́ ṣe yín?
Ah, iṣẹ́ àkọ́kọ́ ṣe tí mo lè sọ pé àkọ́kọ́ ṣe, iṣẹ́ olóyìnbó ni, àwọn òyìnbó, àwọn like Àwọn onígẹ̀ẹ́sì ni, Brutal Times ni.
Àwọn onígẹ̀ẹ́sì.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, nígbà tó di 2000, mo feature nínú Yorùbá film kan, Ládùn Wò. Murphy Ray ló ní, Ìkòròdú láti yá.
Iṣẹ́ wo gan wa lẹ ṣe tí ó fi di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ yín lọ́kùnrin, wọ́n mọ̀ yín lóbìnrin?
Nígbà tá a ti ń ṣiṣẹ́ yẹn bọ̀, ìgbà kan wà ní year 2003 àbí 2004, mo feature nínú iṣẹ́ Dagunro, wọ́n pè ní 100 Years. Ìyẹn ló fi ń pè mí ní Wúlé Bàǹtù.
Wúlé Bàǹtù.
Nínú iṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn síwájú sí i, nígbà tó wá di 2009 tí mo feature nínú Jennifer, lórúkọ yẹn wá gbòòrò kọjá bẹ́ẹ̀.
Àmọ́ Àǹtí Ẹniọlá, ipa tẹ́ ẹ kónú Jennifer yẹn kò dẹrùn rárá o.
Èmi náà kọ́, bí ìwé eré ṣe sọ ni.
Gbajúmọ̀ òṣèré òun lètò, ètò ní Gbajúmọ̀ Òṣèré.
Bàbá Bugatti. Bugatti. Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́, honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ̀ ni. Ok, máa fún ẹ ní màálù méjì.
Ah, màálù méjì.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi, ó fún ẹ ní 300,000 sí.
Ah, daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ Oyè, tó ń ṣe ẹnjìníà, mẹkáníìkì lèmi ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́wọ́, bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ mà káàbọ̀, ó fẹ́ sọ bíbí bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin lẹ́yìn náà dúró bíi wà lóòkan, bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ sí sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Instant bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tágẹ́mì tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá ebi gbà tẹ̀ ń bọ̀, ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
Ló pa mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò máa ní tó bẹ́ẹ̀.
Ẹniọlá, kì í ṣèní kì í ṣàná tẹ́ ti ń wo ètò yìí, ẹ mọ̀ pé abala oríṣiríṣi òun ni a gbé kalẹ̀ síbẹ̀. Ẹ wú kọ́ ni.
Ọlọ́run.
Kí ló wá dé?
Kò sí, ọ̀rọ̀ lẹ̀ yìí náà ni, ọ̀rọ̀ lẹ̀ yìí ni.
Abala àwọn olólùfẹ́ yín òun ni ó kàn báyìí. Ẹ wá tún jókòó yẹn jó.
Ẹja wò ní.
Àwọn tí wọ́n ní àwọn ìbéèrè láti bí wọ́n wà ń bẹ̀, àwọn tí wọ́n dẹ̀ tún fẹ́ kí yín nípa iṣẹ́ yín, àwọn náà wọ́n wà ń bẹ̀. Abala yìí òun là ń pè ní ojú abẹ. Ṣó yá ká sojú abẹ ń kó?
Ó yá, ìyá mi.
Ẹ jẹ́ àsojú abẹ ń kó.
Orúkọ mi ni Abiodun Modúpẹ́ láti Agbowó ní UI nìbàdàn.
Àwọn tí wá rẹ̀.
Ẹniọlá Badmus, torí mo like charisma wọn nínú eré, wọ́n ṣe máa ń act, wọ́n máa ń comport ara wọn, then spoken English àti Yorùbá yẹn ó wà okay gan. But nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣé wọ́n ti marry? Because wọ́n ní body and she got to marry early, and mo fẹ́ mọ̀ bóyá wọ́n ti marry ṣá. Nǹkan tí mo fẹ́ mọ̀ pa wọn nìyẹn.
Ẹ gbọ́, wọ́n ní ṣáájú orí ti wà.
Adé orí wà, àmọ́ èmi ò kì í ṣe ẹni tó máa ń pariwo sí gbogbo nǹkan. Àmọ́ tó bá ti di ọjọ́ tá à ń sọ yìí, torí ọjọ́ yìí ti dé bí àná.
Ó ti dé tán.
Bí àná ni, gbogbo etí ló máa gbọ́.
Gbogbo ojú dẹ̀ ló máa rí.
Ló máa rí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dẹ̀ mú ọjọ́ ró.
Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ àtúpadà sójú abẹ.
Orúkọ mi ni Olúwakẹ́misọ́lá Ìjìọ̀lẹ́, mo ń sọ̀rọ̀ láti ìlú Iléṣà. Mo like Ẹniọlá Badmus, mo like role wọn nínú fíìmù gan-an ni. Ó jẹ́ òṣèré tó ṣe wípé ó kára mọ́ àìsíkí nǹkan tó ń ṣe. Gbogbo role tó gbogbo fíìmù wọn pátápátá mo máa ń like láti watch. Àdúrà tí mo ní fún wọn ni wípé Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ àti òye. Wọn ò dẹ̀ ní ṣìtẹ́ òun ò ní ṣìṣe lágbára Ọlọ́run. Ọkọ alálùbáríkà náà lọ́lọ́run ọba máa bá mi pèsè fún wọn lágbára Ọlọ́run. I love her so much. Thank you.
Ah, ọ̀gá, orí mi wú, orí mi wú o. Ọmọbìnrin tó sọ̀rọ̀ ó ṣe, èmi náà nífẹ̀ẹ́ Ọlọ́run túbọ̀ máa jẹ́ kẹ́ máa rí wa wo, àwa náà dẹ̀ máa rí yín bá.
Àmín, àmín. Ẹ jẹ́ àtúpadà sójú abẹ.
Orúkọ mi ni Olúwaṣẹ́wọ̀n Adélékè, Àgbàrá dẹ̀ ni mo wà yìí. Ìbéèrè tí mo ní fún Eniola Badmus ni pé why tó máa ń ṣe role gragra nínú film? Mi ì rí kó ṣe romantic film rí, like a good housewife and all that, pé mo like ẹ̀ gan, mo dẹ̀ fẹ́ kó máa ṣe on good role bẹ́ẹ̀ yẹn.
Ẹ gbọ́, kí ló dé tó jẹ́ gìràgìrà ní gbogbo eré?
Èmi náà Kọ ìwé eré tán bá ti gbé wá fún wa, òun la máa ṣe. Ìmíì wà tá a máa ń filẹ̀, ìmíì wà romantic role míì náà wà tán gbé wá tí máa wò pé mi ò fẹ́.
Kí nìdí?
Ẹ bóyá nítorí máa ń wò pé story yẹn ò kún tó, because nǹkan tó bá fẹ́ mú mi ṣerú ẹ̀, òun láti kún kó dẹ̀ wà emotional. Àwọn yẹn làwọn èèyàn máa fi rí pé, "Ah, Ẹniọlá ó lè ṣe."
Ó lè ṣe nǹkan míì.
Ó ti yé yín bọ̀ nígbà tí ò bá ti kún, èèyàn dẹ̀ ní tìtorí owó kó bá ara ẹ̀ jẹ́.
Kó bá ara ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Ẹ̀yin olólùfẹ́ àǹtí Ẹniọlá, ṣe tún ní àwọn ìbéèrè míì tẹ́ fẹ́ bi wọ́n nípa iṣẹ́ wọn, nípa ara wọn ni? Àǹfààní yẹn ti ṣí sílẹ̀ fún yín báyìí o. Ẹ wo nọ́mbà àti àdírẹ́sì tó hàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní ojú amóhùnmáwòrán yín. Ẹ máa fi àwọn ìbéèrè yìí, ẹ máa fi ránṣẹ́. Èmi fẹ́ mú dá yín lójú pé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run, tá a bá tún pe àǹtí Ẹniọlá wá, wọn á jẹ́ wa ní o, àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, ah. Ẹ wá ń pè wá gbèjègbèjọ, a máa wá.
Ẹ̀ẹ́n. Gbajúmọ̀ òṣèré òun lètò, ètò ní Gbajúmọ̀ Òṣèré.
I need to tell you something.
What's that?
I love you so much.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi.
Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ṣòro bó ṣe rí mi, mi ò tí màá rí, single ni mí. No, aṣọ ilé tó wọ yìí báwo ah, mo lórí obìnrin tó pọ̀ ni, wọ́n á fi ń lé àwọn obìnrin jìnnà.
Lucas, I am highly disappointed.
Come to me, my Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé.
Oh, now.
You shine bright like the morning star.
Òótọ́ ni, ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa dín oúnjẹ kù. Ohun tó bá jẹ́ èyí tó jẹ́ èyí tó jẹ́ èyí ló ń pè balance diet.
Wọ́n á manage ẹ̀.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún ní ọmọ ikú tó bá délé kó kílé.
Mímí.
Just say, Lucas, I love him and I cannot stop loving him.
He knows, he knows, he knows.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want? Àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ níbo ẹnu sọ̀hún.
Tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kábù tẹ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Ìwọ nìkan ni mo fẹ́, tọkàntọkàn ni mo fẹ́ ọ.
Ẹ kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín, àbúrò yín náà ni Dàmọ́lá ọmọ Látúnjí. Lórí ètò Gbajúmọ̀ Òṣèré làwà, ibi táwọn èèyàn ti ń kẹ́kọ̀ọ́ gidigidi gan ni. Èmi gan wá mú kẹ́kọ̀ọ́, kò yé yín. Tí wọ́n mọ̀ pé fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ fẹ́ gbádùn ara yín, Gbajúmọ̀ Òṣèré ni kẹ́ wò. Gbogbo nǹkan láti lè máa mọ̀ ńbẹ̀. Ẹ fẹ́ mọ̀ pa òṣèré, ẹ fẹ́ mọ̀ pa kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ fẹ́ mọ̀ pa àṣà àti ṣe wa pátápátá, Gbajúmọ̀ Òṣèré ni. Ẹ má dá ọ̀tẹ̀. Thumbs up.
Àǹtí Ẹniọlá, nínú gbogbo àwọn ipa tẹ́mi ìbéèrè téèyàn ẹnìyẹn béèrè lẹ́ẹ̀kan, ó ní àwọn ipa gíragíra. Ẹ tiẹ̀ kàn fún mi díẹ̀ náà àwọn ohun yẹn náà.
Ohun yìí náà ni.
Ohun yìí ṣá.
Ok, ṣe rí báwa ṣe wà yìí, àwọn ò sọ̀rọ̀ jù o, àwa máa ń fọ̀rọ̀ síkùn bí àgbà wa ṣe kí ni àwa dẹ̀mọ́ bí ológbò.
32 sí àti gan pa. Yéè!
Inú mi ti ẹ̀dùn tẹ́ ẹ gan pa.
Ṣe máa ń paná kẹ́ tó sùn?
Máa ń pa.
Torí ó máa ń dòrò mú yàn o.
Iná máa ń dóoru mú yàn.
Àgòdìgbà tó máa ṣàlàyé, ó yẹ kẹ́yìn náà ti mọ̀. Abẹ́ lè fẹ̀yìntì lórí ọ̀kadà ni.
Kò síbi tá a fẹ̀yìntì sí bẹ́ẹ̀.
Àìsẹ̀ gbìyànjú ẹ̀ wò.
Àǹtí Ẹniọlá, ẹ̀ nífẹ̀ẹ́ mi. Kí á ló dé tó jẹ́ tọlọ́kadà?
A lè sọ, ẹ lè falọmọ dídòdò. A lè sọ, inú lè bí kẹwò gbé kí lẹ fẹ́ ṣe.
Alùmọ̀ ló wá kàn tí màá fi dídòdò.
Ó ṣe é ṣe flavour mi tún ní.
Àǹtí Ẹniọlá, kò sí nǹkan tẹ́ lè sọ. Abala tá à ń lọ yìí, a máa débẹ̀ ṣáà ni.
Abala wo gangan ni?
Ẹ ṣe kí n tiẹ̀ tó dárúkọ ẹ̀ fún yín.
Ń gbọ́ yín.
Àǹtí Ẹniọlá, ṣe é láyà?
Ebi kan la kó wájú yìí lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ah!
Ẹ̀hẹ́n. Abala yẹn la wọnú ẹ̀ báyìí nísìn. Ẹ wo ṣùkú tó wà níwájú èmi àti yín. Ìbéèrè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ńbẹ̀. Ẹ fọkàn balẹ̀, mẹ́ta péré lẹ láǹfààní àti mú. Tẹ bá ti wá mú mẹ́ta yẹn, mi á bí yín, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dá àwọn olólùfẹ́ yín lóhùn ńlé.
Ìrìn àjò ìṣá, Ọlọ́run já lọ ká bọ̀ láyọ̀. Ẹ gbà.
Ṣe ti kó mẹ́tẹ̀ẹ̀ta? Ah, ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá.
Ako ako.
Ṣe lẹ́kọ̀ọ́ pọ̀.
Ako ako.
Ìbéèrè kẹsàn-án tó jẹ́ àkọ́kọ́ tí máa bí yín.
Gẹ́gẹ́.
Kí ni ìyàtọ̀ tó wà láàárín ẹmu àti ògùrọ̀?
Ẹmu, ògùrọ̀. Ẹ má bínú, bẹ́ẹ̀ mi ṣe rò, mo fi pé ẹmu, ṣé yàtọ̀ wà?
Ah, ìyàtọ̀ wà.
Ṣé yàtọ̀ wà?
Ìyàtọ̀ wà.
Good. Ṣe rí ògùrọ̀ yẹn, wọ́n máa lọ ń ka ni. Àwọn èèyàn máa ń gorí ọ̀pẹ. Ẹ má rẹ́rìn. Àwọn èèyàn gorí ọ̀pẹ, wọn lọ ń ka ni. Àmọ́ ògùrọ̀, ayédèrú ògùrọ̀ wà o, tí ó ń ṣe ojúlówó lẹ́gbẹ́ ó ṣe é ṣe ọwọ́n òpó nǹkan kan pọ̀, wọ́n á pè fún wa lógún. Ọlọ́jà àgbà ẹ ṣá bá ṣe lè sọ nìyẹn.
Kílẹ̀ tí sọ?
Mo ti sọ, mo ní
Ẹ tún sọ ayédèrú ògùrọ̀ wà.
Ok, ẹmu, like tó máa ti ka, wọ́n wá ṣá nǹkan.
Wọ́n ṣá kiri.
Ìyá mi, má jà pẹ́ lórí ẹ̀.
Ẹ mọ̀.
Ó farajọ, ó farajọ.
Ẹmu ní oje ọ̀pẹ. Ògùrọ̀ ní oje àkó. Wọ́n á ní ẹmu ní tọ̀pẹ, ògùrọ̀ ní ti àkó. Ìyàtọ̀ tó wà láàrin wọn nìyẹn.
Ok, torí ìdíje tó bá ń bọ̀ lọ́nà, ẹ ti sọ, ẹ ṣe.
Ẹ dẹ̀ ti mọ̀ nìyẹn.
Ẹmu ní ògùrọ̀.
tọ̀pẹ, Ògùrọ̀ ní ti àkó.
Àkó.
Bẹ́ẹ̀ ni. Ìbéèrè kejì tó jẹ́ kejì tí máa bí yín, mẹ́ta lẹ mú, àǹtí Ẹniọlá.
Bẹ́ẹ̀ni, ó yá, ó yá, ó yá, ó yá.
Kí ni Yorùbá ń pè ní tẹ̀ńpọ̀rọ̀?
Ṣe ṣe tán. Tẹ̀.
Tẹ̀ńpọ̀rọ̀.
Ẹ tú question yẹn.
Kí ni Yorùbá ń pè ní tẹ̀ńpọ̀rọ̀?
Ha ah ah ah, mo ti mọ̀ pé ibi tẹ́ fẹ́ gbà yọ sí mi rèé. Ah, tẹ̀ ẹ má bí gbà tẹ́ ẹ ti sọ Jẹ̀bú.
Ah, ń gbọ́jẹ̀bú. Ó yá, ẹ jẹ́ mi kà wọ́n. Kí ni Yorùbá ń pè ní tẹ̀ńpọ̀rọ̀?
Ọmọ kúkọ́ ìmálẹ̀ làágùn jìnnà, àmọ́ fọ̀jẹ̀bọ́dẹ wọ̀ ti wá.
Ó ṣe yé mi.
Àmọ́ ṣá màmọ́ o kí n tẹ̀ ń Mi ti ẹ̀ gbọ́ rí.
Tẹ̀ńpọ̀rọ̀. Ẹ gbọ́ rí.
Ọlọ́run.
Nǹkan tí àwọn olóyìnbó ń pè ní tube, bíi toothpaste, ohun tó fi ń fọyín,
Ṣebí nǹkan tí fẹ́ sọ fún yín nìyẹn.
Ah, ìjà bẹ̀rẹ̀ lórí ètò yìí.
Ẹ ṣe bí bẹ́ẹ̀ kọ́ ṣe mò ń jára sọ àbí ṣé mi.
Ẹ ti ẹ̀ rò àti Ẹniọlá, ẹ mọ̀ tẹ̀ ń pọ̀rọ̀.
Tẹ̀ ń pọ̀rọ̀, ṣé ta kàn máa tẹ̀ tá kàn jáde pọ̀rọ̀.
Pọ̀rọ̀, ẹ̀yin ò ṣe rò yẹn, ẹ ṣe sọ.
Ẹ ìbí mi náà mo sọ yìí.
Ìbéèrè karùn-ún tó jẹ́ ìkẹta tí máa bí yín, àǹtí Ẹniọlá. Kí ni Yorùbá ń pè ní ẹ̀gbẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ tún béèrè.
Kí ni Yorùbá ń pè ní ẹ̀gbẹ́?
Ẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbẹ́. Ah ah, mo rántí gbà tí Ẹ dúró, mo rántí ìgbà tí mo wà ní UI.
Ẹ̀gbẹ́ dòdò.
Àwọn ẹgbẹ́ mi máa ń sọ pé, "Ẹniọlá, a fẹ́ sáré dágbo, a fẹ́ lọ ẹ̀gbẹ́."
Oúnjẹ ni àbí? Àbí oúnjẹ àbí?
Irú oúnjẹ wo?
Hey, oúnjẹ. Ìyá yẹn máa ní àwọn lọ jẹ ẹgbẹ́ lọ́dọ̀ ẹ̀. Ó ń ta rice, ó ń tẹ̀wà, ó ń ta ẹṣu, ẹgbẹ́. Wọn lè pe ráìsì lẹ́gbẹ́. Gbogbo alámọ̀ pé iṣu ni iṣu ń jẹ́. Ẹ̀wà, dòdò, ẹ̀wà, bóyá ẹ̀wà, ẹ̀wà, ẹ̀wà.
Gbogbo ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Irú ẹ̀wà wo?
Ìgbà téèyàn ní jẹ́ ẹ̀wà tútù, ẹ̀wà sísè náà ni. Ẹ̀wà, ẹ̀wà, ẹ̀wà sísè. Abala yìí máa sá fún.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sá tó, ẹ ṣàdéjà jà wá gbẹyọ kan.
Àwọn gbà
Ẹ gbà á.
Á kú oríire ni ó. Àjọṣe náà ni.
Ẹ ìdí tá a fi gbé abala ilẹ̀ kì í ṣe pé a fẹ́ fi jẹ́ kí àwọn èèyàn máa sá, àmọ́ ká fi máa dára wa lẹ́kọ̀ọ́.
Ó dáa.
Nítorí a fẹ́ kí àṣà, ìṣe àti èdè Yorùbá kó parẹ́.
Kò dáa, ó wà òkè bẹ́ẹ̀.
Gbajúmọ̀ òṣèré òun lètò, ètò ní gbajúmọ̀ òṣèré. Àǹtí Ẹniọlá.
Ìyá mi, mo wà
Èèyàn ò lè wá wá sí orí ètò yìí kó wá wò ó pé nítorí bí òun ṣe rí, bẹ́ẹ̀ ṣe kìkìkì, tẹ kàkàkà, tẹ pọ̀ dáadáa, tí mi ò dẹ̀ ju bí n ṣe wà yìí lọ.
Kí ló tún ṣẹlẹ̀? Ẹ ti bínú. Kí ló ṣẹlẹ̀?
Kẹ wá rò pé ẹ wá lè wà láàmì.
Ṣé nínú ijó?
Ẹ ti mọ̀.
Ẹ tó bá jẹ́ yẹn, ẹ filẹ̀ fún mi. Wọ́n ń bá mi nà.
Ijó.
Ijó. Ọ̀, ẹ̀yin ló máa rẹ̀.
Ṣéjó yẹn yá?
Ijó.
Mo rò pé ẹni pé tó bá ti jó di tijó kí n fi yín lẹ̀ ni.
Ó ń ṣe bẹ́ẹ̀ múra mi wá. Ẹ̀yin gan bínú o.
Iye ọmọ Ọlọ́run yìí máa bínú.
Inú yín kàn máa ń tètè rù ni.
Àǹtí Ẹniọlá, ijó tá a jó tán sí nìsín, talent tó kọ?
Ah, no one but brother mi náà ni. Orúkọ wọn nìyẹn.
Kí lorúkọ wọn?
No one but brother mi. Ah, àmọ́ nǹkan tá a fẹ́ fi bẹ̀rẹ̀ orúkọ bí i Professor King Chairman Aláyélúwà Gbẹ̀ngà Mọ̀ṣì Yínká Ayéfẹ́lẹ́.
Ah, àyà mi padà wá gbowó kọ́ wá
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ
Kí wàá ni wọ́n pe àkọlé àwo orin yẹn?
Kò sí bí ṣe fẹ́ mọ̀.
Kí ló tẹ̀lé bọ̀?
Àjọ sí studio ńgbà tó ń kọ́.
Ọ ṣáà ta síta.
Ẹ àmọ́ bí ta bá dé, ta bá ti gbóhùn yẹn àti mọ̀ páwọn ni. Àjọ sí studio.
Ẹ̀ẹ̀kan tí ẹ fẹ́ má kọ́lé.
Àkọlé. Àní tó ní bá ti dùn. Ẹ̀gbọ́n yẹn ń try gan.
Ẹ òótọ́ ni. Ẹ bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, àwọn ni wọ́n kọ́ Everlasting Grace náà rẹ̀ pé o.
Everlasting Grace.
Láti ọ̀dọ̀ olóòtú àgbà gbajúmọ̀ òṣèré àti gbogbo àwa tá a péjú tá a jọ ń ṣiṣẹ́ níbí, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn yìí. Nínú ẹ̀bùn yẹn, ẹ̀bùn wá láti iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Alhaja Shine Shine. Ìsọ̀ wọn wà ní nọ́mbà 78 Nnamdi Azikiwe Street, ìyẹn ní Tom Jones ní ìlú Èkó. Níbẹ̀ náà, Kampala wà láti iléeṣẹ́ Boxman Kampala Stores. Ìsọ̀ wọn wà ní nọ́mbà 2 Sodeke Road, Ìtòkú, ìyẹn ní ìlú Abẹ́òkúta. Wọ́n wá ní ẹ̀ẹ̀kan gbọ́dọ̀ gba aṣọ yẹn lásán, gèlè náà ó tún wá kún o láti iléeṣẹ́ Yema Maika. Ìsọ̀ wọn wà ní nọ́mbà 1 Òkè Court ní Ìgà Kòsọ́kọ́ ní ìlú Èkó.
Ó dáa bẹ́ẹ̀ ṣe sọ fún wọn.
Àǹtí Ẹniọlá, kò tán síbẹ̀. Kéèkì nìyí.
Alẹ́ bínú lórí ètò ìṣe.
Ah, ìbínú yẹn pọ̀ jù. Ìbínú yẹn, ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan kan fún àǹtí Ẹniọlá. Ẹ máa ní olólùfẹ́ kan.
Ta ni?
Ẹ ṣe Luscious Cakes ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ìfẹ́ yín. Kí náà gbọ́ pé ń bọ̀ lórí ètò Gbajúmọ̀ Òṣèré sí, wọ́n bá ní dandan mú láti fún yín ní kéèkì.
Ẹ bá mi dúpẹ́.
Ìsọ̀ wọn wà ní nọ́mbà 15 Ládìpọ̀ Kásùmù, ìyẹn ní Ìkẹjà nílùú Èkó.
Ìyá.
Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Ẹ wò ó, látòrí alájà ṣáínṣáín àti mọ́mì mi tó ń ta gèlè àtàwọn tó fún wa ní Kampala, máa dúpẹ́. Ṣẹ́rí owó wà tí mo fẹ́ bá wọn ṣe, bí irú alájà tó ń ta gèlè yẹn sí, ọwọ́ wọn láti máa ra gèlè ìyàwó.
Ìyàwó ló bá tán.
Mọ́mì wa tó ń ta Kampala, ọwọ́ wọn láti máa ṣọ ìyàwó. Ṣẹ̀wá rẹni tó ń ṣe kéèkì?
Àwọn ni wọ́n máa ṣe kéèkì ìyàwó.
Àwọn ló máa ṣe kéèkì ìyàwó mi.
Lówó bá pé.
Ẹ sọ fún wọn pé mi ni mò ń bọ̀, máa dọ́dọ̀ wọn. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Alájà ṣáínṣáín oní cosmetics, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ jọ fi ránṣẹ́ sílé délé bá tán o. Ẹ ṣé gan, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ̀yin la máa bá, ẹ̀yin náà ẹ tún máa bá wa. Àníyàn kú, àní sáré kú, àní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ la àní bá wọn kúkú àjọkú. Gbogbo ojú tó ń wò mí, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Torí tí ò bá sẹ́yìn, kò sẹ́ni tó ń jẹ́ Ẹniọlá Badmus o. Ẹ̀yin lẹ̀ ń wò mí, ẹ̀yin lẹ̀ ń nífẹ̀ẹ́ mi, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kán túbọ̀ máa pè mí síṣẹ́. Àìní mọ̀ mí mọ́, àìní ìfẹ́ mi mọ́, Ọlọ́run ò ní gbé sí yín lọ́kàn o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Gbajúmọ̀ Òṣèré, àwa náà ń fi àsìkò yìí a fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. Ọlọ́run Elédùmarè ẹ kò ní jẹ́ kí ìdààmú bá ẹnìkankan nù wa o. A ní fi ọwọ́ wa gbé ọmọ sin pẹ̀láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ìdùnnú, ayọ̀ àti àlàáfíà òun là á fi máa lólé ayé. Adédoyin Kúkọ̀yí ọmọ yín, olólùfẹ́ yín, mo fẹ́ máa fi àsìkò yìí dágbére fún yín pé.
Bàbá Bugatti.
Bugatti. Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́ honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ̀ ni. Ok, màá fún ẹ ní màálù méjì.
Màálù méjì.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi ó fún ẹ ní 300,000 sí.
Daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ Oyè tó ń ṣe ẹnjìníà, mẹkáníìkì lèmi ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́jọ́ bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ mà káàbọ̀, ó fẹ́ sọ bébí bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin tó ẹ̀yin náà dúró bíi wà lóòkan, bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ sí sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Instant bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tájẹ̀mí tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá, ebi gbà tẹ̀ ń bọ̀ ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ sínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
Irọ́ ló pa, mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò mọ nínú